Ẹ jẹ́ ká máa kí gbogbo èèyàn pé wọ́n káàbọ̀, wọ́n kú àmójúbà wa lórí ètò tá a pè ní People's Opinion fún ti ọwọ́ àṣálẹ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ̀kúlé Quadri Hamzat olùkọ́ mi. Ṣùgbọ́n ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún yín o, wípé ẹ̀yin QH Radio Family tẹ́ wà ní Qatar, à ń kí yín pé ẹ kú ìmúrasílẹ̀ láti gbàlejò Quadri Hamzat tó bá di ìparí oṣù tá a wà yìí. So ẹ̀yin tí Quadri Hamzat tẹ́ wà ní Qatar, especially gbogbo ẹ̀yin QH Radio Family tẹ́ ti ń gbáradì láti gbà wá lálejò, a máa wà ní Qatar níparí oṣù ìlágbára Ọlọ́run. Ẹ̀yin tí ẹ dẹ̀ jẹ́ QH Radio Family tẹ́ wà ní Kenya, a máa wà ní Kenya ní inú oṣù kẹrin, ṣùgbọ́n ọwọ́ mídùú oṣù kẹrin yẹn ló máa bọ́ sí. Tó tá bá ti parí ìpàdé pàtàkì tá a fẹ́ ṣe pẹ̀lú QH Radio Family tí wọ́n wà ní Qatar, ìparí oṣù yìí, ìyẹn ìparí February stroke ìbẹ̀rẹ̀ March yìí, òun là ń bọ̀ wá sí Qatar. Ṣùgbọ́n tó bá di middle of April, a máa wà ní Kenya. So gbogbo ẹ̀yin fáǹsì wa tẹ̀ ń bẹ lọ́nà méjèèjì yẹn, ẹ jẹ́ kí a máa kí n pé ẹ kú ìmúrasílẹ̀ gbígba àlejò Quadri Hamzat. Ẹ káàbọ̀ sórí People's Opinion fún ti àsìkò yìí. Àwọn èèyàn ti fi voice note oríṣiríṣi, wọ́n tún ti fi ránṣẹ́ sí wa o, látàrí wípé gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn ló jẹ́ pé wọ́n ní nǹkan kan tàbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ lórí ẹ̀. Bí àwa ṣe ń sọ̀rọ̀ lórí rédíò làwọn náà ṣe fi voice note tí wọ́n ránṣẹ́ sí wa lórí ètò. Ṣẹ́rí kó wá tó di pé bóyá máa tẹ̀síwájú láti máa mú àwọn voice note yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Prophet Ṣolóye Taiwo, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní láti bá wa sọ. Prophet Ṣolóye Taiwo, bàbá orí òkè àṣẹ àtagbára, ẹ jẹ́ kí wọ́n wọlé. Ṣé ìpá máa sọ fún pé nǹkan tó dáa ó fẹ́ àdúrà, ilé tó dẹ́kun dé káàtó náà, àdúrà náà ló ń fẹ́. Ìdí nìyẹn, Prophet Ṣolóye Taiwo, bàbá orí òkè àṣẹ àtagbára, wọ́n máa wọlé. Tán bá ti wọlé tán, ẹ ti gbọ́ fóònù nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀yìn fẹ́yìn tẹ́ bá ní prayer point àbí prayer request, torí pé orí òkè làwọn máa ń jókòó sí, àdúrà dẹ̀ ń gbà lórí òkè wọn. Ẹ gbọ́ àdúrà, lẹ́yìn àdúrà yẹn kẹ́ ẹ kọ nọ́mbà wọn lẹ̀, torí wọ́n pe nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀yìn. Tẹ́ ẹ bá tó wá gbọ́ nọ́mbà yẹn dáadáa, èmi náà tó máa tó pè fún yín. Ẹ kú kalẹ̀.
Dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé òun lè fi bá wòlíì Ṣolóye Táíwò sọ̀rọ̀, bàbá orí òkè àṣẹ àtagbára, +234 70 25 47 54 27, +234 7025475427. Lẹ́ẹ̀kan sí, +234 7025475427. Ẹ jẹ́ kí a ṣe pápápá ká tẹ̀wájú, ká ló máa mú àwọn voice note yẹn wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀ láti apá bí. À ń kí Prophetess Ọláyẹmí, à ń kí Prophetess Ọláyẹmí láti Mòwe Ọ̀fadà ní Nàìjíríà. Prophetess Ọláyẹmí, ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. So now, ẹ jẹ́ kí á mú kinní náà wá láti apá bí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ká ṣe gẹ́gẹ́ bí ìṣe wa.
Hello, Alhaji. Ẹ kú iṣẹ́ àná, ó ti di àná lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Yà mí ò sì ráyè join ní lunch time mi ní ibi iṣẹ́ fún bóyá bí last program yín. But last caller yín tó ń sọ̀rọ̀ nípa ẹ̀hún mi tán ní wọn ní kán má bú àbí nǹkan kan. Wọ́n jẹ́ kí n even mọ nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. So mo lè gan sìn ó rẹra mi tí gbọ́ déètì nípa ètò ẹ̀ ṣe léni. Bẹ́ẹ̀ nípa tí wọ́n ní wọ́n ń bú wọn ò bú. Ṣé òun ló jáde tó ń complain ni àbí àwọn group ẹ̀ ló ń jáde ló ń complain pé wọ́n bú? Ẹ rí pé wọ́n yọ̀. Tí wọ́n bá yọ̀ ni tíjọba bá ṣe ẹ̀tọ́ wọn ni nílùú wa ń bẹ̀ yẹn. Tó yẹ pé wọ́n ti kó gbogbo àwọn tí wọ́n wà ní àràǹdí nígbà tí wọ́n pa ọmọ yẹn, tí wọ́n sì wà ní jail ńsìn. Ẹnu ẹ̀ ò ní máa kò ní máa wọ arọ́ọ̀fù káàkiri bó ṣe ń káàkiri tó dẹ̀ tún sunkún àbòsí kiri yẹn. Òun tó pe bàbá oníbàbá, bàbá tó ti bírú ẹ̀ lọ́mọ, tí ó ń bully bàbá yẹn, tó ń sọ̀tì bàbá yẹn, àwọn mẹ̀wá ẹ̀ ṣe máa wà ń bẹ̀. Àgbàlagbà tó dẹ̀ tún jẹ́ lọ́yẹ̀ ẹ̀ tó wà ń bẹ̀. Ǹjẹ́ wọ́n pè é láti correct ẹ̀ pé nǹkan tó ṣe yẹn pé kò dáa, àbí wọ́n ní ṣé ó ti jáde láti wá apologize fún bàbá yẹn? Even group kan tí àwọn àyà àti àbí nǹkan tó ń ṣe yẹn, ìkan láti máa sọ pé kó lọ síta, kó lọ pé ó lọ apologize fún bàbá yẹn. Dẹ̀ mo gbọ́ program kan náà tẹ́nìkan ṣe, ìyẹn ni mo ní pé kẹ́ ẹ lọ wò. Tẹ́nìyẹn sọ pé bóyá fake ni kíní tán gbé jáde pẹ̀lú àwọn aya àti àbí àbú ebè yẹn. Máa yẹn náà sọ pé ó ń lọ ń settle pẹ̀lú àwọn àbú ebè pẹ̀lú aya tí ó ló bú òun, ó bú ọmọ òun, ó ṣépè fọmọ òun through bàbá. So ìyẹn náà tún lọ pé ìgbà tó ń lọ settle pẹ̀lú yẹn, bàbá tí ò wá bú ẹ rárá, tí ò bú ọmọ ẹ, tí ò ń lọ bully bàbá yẹn tó ń bú, kó jáde síta kó lọ apologize fún bàbá yẹn. So bẹ́ẹ̀ tó ń wá ojú ayé lọ́dọ̀ àwọn aya àti àbí kí náà pé àti àbú ebìnrin. Anyway, ó ń yọ̀ ní ṣá, ó ń yọ̀ ní o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n bú òun àbí wọ́n ń ṣépè ń sìn ní ó ń dùn òun. Ọmọ ọlọ́mọ tí ó ti lọ for life ní òní rí láéláé mọ́ ńkọ́, táwọn òbí tiẹ̀ ti lose ẹ̀. Òun wá ń complain pé wọ́n ń bu àti àwọn olórí kórí tí wọ́n ń tẹ̀lé káàkiri, tí wọ́n ń push ẹ̀ around pé kó máa sọ kó máa sọ̀rọ̀. Ṣé búbú yẹn ṣé ó tó ẹ̀mí ẹni tó wọ́n ti gbà yín? Wẹ́ àárí ìdájọ́ ṣá, Ọlọ́run á ṣàánú. Ó bá dánrọ́ ẹ̀wò ní Amẹ́ríkà ń bè yìí, ó máa rọ́ọ̀sì sí jail ni. Ọmọ ẹ̀wọ̀n lead mi níbi iṣẹ́ kò wá níjọ́ Friday, Thursday. Mo rí lẹ́ni, mo ní ṣé ó ní nice weekend nǹkan kan, ó nínú. Mo ní kí ló dé? Ó ní it was sad. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Bí àyàn kú fún mi àbí nǹkan ni. Ó ní ajé òun kú.
Àbúrú pọ̀ níbẹ̀.
Ajé ẹ̀ kú.
Ó dẹ̀ ó fi wọ̀n mí rí tájá yẹn tóbi tó beautiful báyìí. Ajá nìyẹn o. Ó lóun gbé lọ sí all the way from our ẹ̀hún kíní wá ń bì yìí, abúlé tí wá ń bì lọ sí bíi about 4 hours ẹ̀hún another county tó lọ ṣe surgery fún. Surgery yẹn kò recover, ajá yẹn ò recover from that surgery. Òun nìyẹn o, Amẹ́ríkà nìyẹn o, animal nìyẹn o. Ká má ti bọ́ sí ẹ̀mí èèyàn, wọ́n máa ń bèèrè tẹ́ gbà tán tó ń béèrè tán ìdájọ́ tẹ̀ ṣe ni wọ́n ń béèrè bàbá oní bàbá, bàbá ọmọ ṣe ń béèrè ìdájọ́. Bá dánrọ́ ẹ̀wò níbí tó fi mọ́tò gbá animal lásán, wàá kọ́kọ́ wàá dé jail náà, either intentionally or not intentionally. Wàá dé jail náà kó tó máa mú kó tó mọ̀ bóyá intentionally ni or not. Wàá dẹ̀ tó wọ́n á tún ṣàjẹ́, wàá sanwó, torí owó lẹni tó ní tó fi ń tọ́ láti gbẹ ká máa sọ owó máa ń bì. Ó yọ̀ ní o. Ṣé mi nìkan máa ṣépè fún àbí ṣé àwa la pọkọ ẹ̀? Ta ni ọba wa ṣépè fún? Ìwọ tó dẹ̀ tàkáǹtì bọ́kọ ẹ ṣe kú, o wà nulẹ̀, o mọ ọkọ tó ṣọkọ ẹ, olóò mọ̀ òun parọ́ kiri. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa, àríjà àjọ rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá ń ké àwọn ọ́fíìsì ń bẹ̀rẹ̀ everybody o, àwọn nípàdé ayọ̀ o. Gbogbo àwọn kiri rédíò náà pátápátá, family pátápátá, à ń kí wa o, àjò wa ṣe o. Sàlámù alaykum.
Tẹ̀sán lẹ́ẹ̀kẹ́ tẹ́ jẹ́ Fatuma ẹ̀ ní ìràwọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Jẹ́ má bínú, mo kẹfẹ́ dá sọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kẹ́ tẹ́ jẹ́ Fatuma ẹ̀ ní ìràwọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ àgọ́ ààrẹ, ó wà lẹ́gbẹ̀ẹ́ Ṣakí, ó wà ní ẹgbẹ́ àgọ́ ààrẹ and Ṣakí. Even gan kò tún jìnnà sí bẹ́ẹ̀ máa gbọ́ kì sí Sẹ̀pẹ̀tẹ̀rí, gbogbo area yẹn ìràwọ̀ wà ń bẹ. Ọ̀yọ́ State ni. Ó dàbí pé local government tí wọ́n ní mi wá mọ́ local government yẹn jẹ́, but Ọ̀yọ́ State sanisa, Ọ̀yọ́ State ni.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ kú ètò. Ayé gbangba, mo kí yín, Aláàjì, ẹ kú iṣẹ́. Ọlọ́run á pín yín lérè, ẹ ní firú ẹ̀ gbà. Number one, lórí ọ̀rọ̀ ìyá Mohbad tó ń kọrin, nǹkan méjì ni ó ń ṣe. Kò ní psychiatric problem o, ṣùgbọ́n ó ní low syndrome. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní. Èkejì tó ń dà láàmú ni pé ó tètè bímọ at early age. Nǹkan tó ń dà láàmú nìyẹn. Ẹlẹ́nkẹta ń bẹ̀ tó ń ṣe òun ni pé èmèrè, èmèrè ni. Kò wá ọmọ kó tó rí, ó dẹ̀ tètè bímọ. Ìyá Mohbad tẹ̀ ń wò gbẹ̀ yẹn, mi ò rò bó tí lè ju 50 lọ. Bí ó bá tiẹ̀, mi ò rò bó tiẹ̀ tí tó 50, kò tí wọ 50 tọrọ kọ ẹ̀ gan. Bàbá Mohbad jù lọ, bàbá Mohbad dẹ̀ ẹ̀ṣẹ̀ lé 52 bí 53 ni. So definitely ìyá Mohbad ò lè ju bí 40, 48 lọ. Ó dàgbà ju àrírú ẹ̀ nìyẹn, bóyá 48 àbí 46. So ọmọdé àti pé ó ní low Down syndrome, Ẹ lọ mí ìdẹ̀rù bóyá ó ní ìyá láyé. Ṣe rí àwọn side ìyàwó ọmọ ẹ̀, ìyàwó Mohbad, àwọn yẹn ti mọ̀ pé dídìrín ni wọ́n wá ń tì í, wọ́n mọ̀ọ́mọ̀ òun gángan ni ò jẹ́ kí a rí kọ́mọ ẹ̀ kó rí justice. Gbogbo wa tó ń wíṣ ní tí ó ṣe jẹ́ kó rí justice, ó ti mọ̀ pé dídìrín ni, pé ó ponú díẹ̀, amukun mẹ́ka dàda dídí sọ̀bọ̀dí yẹ́sà ni. Honestly, orí ẹ̀ pé kò sí nǹkan kan tó ṣọpọlọ ẹ̀. Wọ́n jẹ́ tuntun mọ̀ pé like owó. Bàbá Mohbad, bàtà tí òun bọ́ lẹ̀ náà gan ni Mohbad kẹsẹ̀ bọ́ lórí ọ̀rọ̀ oníyàwó dé. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí lórí ti àná, èèyàn kì í lọ police station dé kóńtó dọ̀rẹ́. Ikú tó pa Mohbad kì í ṣe by accident, nǹkan tó intentionally plan ni. Wọ́n ti plan ẹ̀ ti pẹ́ láti pa kó tó wá pa jù sílé, kó wá jẹ́ lé wọ́n wá pa sí. Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀ dẹ̀ mọ nǹkan tó ń ṣe, ó mọ ẹni tó lọ́mọ. Ẹ rí i pé tó bá yá, ẹni tó lọ́mọ ó máa gba ọmọ ní ọkọ lè fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, Fálànà dẹ̀ mọ̀ pa gbogbo nǹkan yẹn, ó mọ̀ òótọ́. Kì í ṣe pé owó nìkan náà gbé fún Fálànà, ṣùgbọ́n torí pé àwọn tí wọ́n ní jẹ́ olóṣèlú, wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, òun ni àǹtí gbàtọ́ ti mọ̀ yìí pé Mohbad ò ní èèyàn, ṣé òdìdí rìn ìyá yìí, torí ẹ̀ náà ṣe pa ọmọ yẹn tógótógó. Ṣé irú aburú ẹja kánú yẹ ṣe ṣérò ló yẹ kó máa bọ́ takọrin wọn? Àwọn tó ń gba record ẹ̀, wọ́n ti mọ̀ pé dídì rẹ̀ ṣé bẹ́ẹ̀ gbọ́tẹ́ ní justice of Mohbad instead of justice for Mohbad. Ẹ wo, adójútì ní gbáà ni mi rò pé ní ìyá láyé gan ọ̀rọ̀ ètò ẹ̀kú ètò lọ́wọ́n á fún gbogbo wa ṣe o. Àrí justice lágbára Ọlọ́run. Abẹ́rẹ́ kọ́, nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, òun kọ́ ló pa Mohbad o. Ṣé abẹ́rẹ́ náà fún Mohbad lẹ̀jẹ̀ máa jáde tó bá yẹn? Wọ́n gún panu lé ni. Bẹ́ẹ̀ ni, wọ́n gún pa ni. Ọlọ́run adé, Ọlọ́run adé, Ọlọ́run á gbé níjà, àṣírí wọn á tú lágbára Ọlọ́run. Wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ ti pẹ́.
Hello, Aláàjì. Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tí wá ń bí o láti Amẹ́ríkà mo ti ń pè o láti Baltimore. Mo kí gbogbo ilé, mo kí gbogbo QH family pátápátá o, àdẹ̀kù ọ̀rọ̀ justice for Mohbad yìí o. Mo kí brọ́dà mi ayé bọ̀bọ̀, ayé dàdì, ayé máìtì. Mo dẹ̀ kí DJ Bamsi lọ àtàntí Akéwì, àti àgbà Akéwì. Kí ẹ kọ́kọ́ fẹjọ́ ti yín sùn náà because ẹ jẹ́ kí wọ́n sọ fún yín o, this is my first time mo máa ń gbọ́ q in fact QH radio mi lè ṣe tọ́jú bọ́sẹ̀ ọkọ mi tètè wá ti ó tètè wá ti sọ mí lẹ́nu. Ó ní ṣe torí pé ó súnmọ́ ọ̀dọ̀ àwọn ni mo ní no, mo ní torí pé mo kàn máa like program man yìí because that is where you will get the reality. O oh, no ní mú àmúlùmálà. Mo máa ń gbọ́ program, mo kàn lè mo lè comment, mo dẹ̀ lè má comment, but mi lè ṣe kí n má like program yẹn. Ẹ always tẹ bá ṣe láàárọ̀, tẹ ṣe lọ́sùn, tẹ ṣe lálẹ́. Torí ẹ̀ mo tún download QH radio sef, QH radio app, mo download ẹ̀, mo máa ń gbọ́, but ìgbà míì dẹ̀rẹ̀ tí má ti wà lórí program báyìí, màá tún wò pé ó torí mi kì í meet yín, mi kì í máa ń fẹ́ try láti make it time kí n meet yín lórí live program lórí radio, but mo máa ń miss ẹ̀ because torí àwọn ọmọ àti tún máa listen sí rédíò tún máa tó ẹ̀ wo wàhálà yẹn pọ̀ àfi sùúrù kọ́lọ́run kó gbà fún wa. Ibo ni mò ń lọ gọ́gọ́gọ́ lórí ẹ̀rọ àǹtí Àdùfẹ́ náà alákọ̀ọ́kọ́. Àǹtí Àdùfẹ́, ọ̀rọ̀ tán sọ lánàá, mi like ẹ̀ o, mo like yín gan, àǹtí Àdùfẹ́ o, mo like yín yẹn tẹ̀tẹ̀ tó wá jẹ́ ọ̀kan láwọn family.
Aburú kò ní gbẹ.
Ló wá jẹ́ pé ẹ̀yin náà lè wá ẹ wá gbogbo olúlẹ̀kì, gbogbo olúlẹ̀kì. Nígbà tó wá sọ̀rọ̀ Badagry, ẹ wá sọ pé Badagry ń parọ́ àbí wọ́n ń jà. Irọ́ o, irọ́, irọ́, irọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ sọ pé ẹ kò jẹ, ẹ kò jẹ. Mi ò kí ń ṣe ọmọ Badagry o. Ọmọ Badagry náà dẹ̀ tó ní kí n fira because ẹ tó wá ti fẹ́ wọn níbẹ̀. Ah ah. Badagry ṣe èèyàn náà, èèyàn ní Badagry o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ sọ pé ẹ kò jẹ o, because tí a bá ti sọ bẹ́ẹ̀, mo lè torí ẹ̀ kí má pè QH Radio mọ́. Ẹ má jẹ́ kí n bínú sí yín o. Ẹ àti àdùfẹ́, ẹ má jẹ́ kí n bínú sí yín, ẹjọ́ nítorí Ọlọ́run. Ohun yín tí ń dùn kò ní kàn lágbára Ọlọ́run. QH Radio dẹ̀ ní bàjẹ́. Ibo ni mo ti ń lọ lẹ́lẹ́kejì? Ayébọ̀bọ̀, mo kí yín, mo kí DJ Babjé, Aláàjì, ẹ wò, ẹ kú ọ̀rọ̀ kó lè dà lágbára Ọlọ́run. Ọ ní ẹni tó fi tiẹ̀ sílẹ̀ tó ń ṣọ́ sílé onílé, Ọlọ́run ló máa ṣọ́ tiẹ̀ náà lágbára Ọlọ́run. Lẹ́ni padà lẹ́yìn QH Radio, ó máa máa tọ̀ káàkiri rẹ̀ lágbára. Ẹ máa máa ti from one branch to another, ẹ máa ní branch sí oríṣiríṣi ìlú lágbára Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad? Ẹ wò, ẹ jẹ́ kí mi sọ fún yín, distraction lọ̀rọ̀ obìnrin yẹn, bàbá ńlá distraction, because nǹkan tẹ́ ẹ bá gbọ́ lẹ́nìí ọlẹ̀ tún máa gbọ́ lọ́la. Ó kì í, ẹ wo bàbá Mohbad, ẹ wo má nìyẹn. The same thing tí bàbá yẹn ti ń sọ láti ọdún yìí tí wọ́n ti ń grant interview tó ti ń pè wọ́n ní bàbá yìí ṣe sọ. Mo gbọ́ ọ̀rọ̀ Wùnmí àti kí ló ń pe tó lọ tó mo gbọ́ voice note ẹ̀ tó ṣe pẹ̀lú kí lórúkọ má nìyí, mo ti ẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀ jàre. Mo gbọ́ lánàá, mo kàn ń wò, mo wò lórí kíní lady, kí lórúkọ àǹtí, ẹ wò, mo ti gbàgbé orúkọ ọjà rẹ̀ ìbára tí màá sọ. Mo gbọ́, mo kàn ń kún ẹ wò, mo kàn ń rẹ́rìn ẹ tẹ́ni ọmọ ológun lálẹ́ àná ni òun ni mo gbọ́ sùn lánàá títí di after 12. Mo kàn ń rẹ́rìn, mo kàn ń rẹ́rìn. Wọ́n ń béèrè orí lọ́wọ́, ó ń sọ èdè, ó kàn ń sọ rádaràda. Ó lóun ọmọ 23 years àbí 23 years àbí 22 years ló pera ẹ̀. She's talking like 50 years old. Ọmọ yẹn ti pẹ́, ó ti dàgbà. In fact, irọ́ bóyá ìjì, I don't know, mi rò pé bóyá òótọ́ lọ sọ pẹ̀lú, because pẹ̀lú ohun ẹ̀yẹn gbójú wọn ọmọ 23 years old lọ. Ìyá Mohbad, distraction. Tó bá ti rí pé tó ti sòótọ́, mo máa sọ àwọn nǹkan jẹ́ pé máa mú distraction wá. Distraction yẹn lèmi gan distract. Ẹ má jẹ́ kó ẹ wo ṣé lórí ìyá Mohbad ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o. Èmi ti dúpẹ́ gbogbo QH Radio, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òtítọ́ ti ń fi ara hàn. Ẹ wo gbogbo àwọn màmá wa tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. In fact, you have a very good mother. Àwa tí a máa pọ̀ lórí QH Radio, kò dé kí n ṣe lórí QH Radio nìkan. Tẹ bá rí àwọn platform mi tí wọ́n ń support Mohbad, mo wà lórí TikTok, was it not last week? Mo kàn, mi ò ń ṣe TikTok níbẹ̀ bọ̀, mo kàn wà, mi kàn ń stroll lọ, mo kàn rí platform kan tó ti ń ṣe prayer. Mo wá kọ́kọ́ listen díẹ̀ ibi tí wọ́n ti gbàdúrà, bàmá kọ́ listen bò ó ṣe táwọn tọ́kọ́ra wọn jọ àwọn wọlé. Mo listen díẹ̀, mo rí pé ọ̀rọ̀ Mohbad yẹn sọ. I have to wait until we pray together ta fi parí. So what am I saying here? Because time ti lọ. Ṣe rí ọ̀rọ̀ ya Mohbad, ẹ wo, ìyẹn ò kì í ṣe ìyá Mohbad. Mohbad kan gbà rẹ̀ jáde, àbí àgbà tí wọ́n ń pè ya yẹn, ẹlẹ́dàá Mohbad ló dé wọn máa judge ẹ̀. Ó ti fail Mohbad lójú ayé, ó ti fail ẹ̀ nígbà tí Mohbad kú. So ẹ jẹ́ kí n fi yín lẹ̀ káwọn ẹlòmíì kan lè sọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, babalá distraction ni o, distraction. So it is well with you, sir. Ẹ ṣeun, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ ṣeun gan sir. Ó dàbọ̀. Orúkọ tèmi ni Fọlá lórúkọ mi o, láti Amẹ́ríkà. Ẹ ṣeun, ó dàbọ̀ sir.
Hello, ilé ètò àbí olóòtú, ẹ kú ètò, ẹ kú kó lè dá ayé gbẹ̀ngbẹ̀. Ẹ ṣe, ẹ kú analysis yín, mo enjoy yín. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad wákàkùnrin, ẹ bá wa kí wọn pé ìgbà wo ní side two record tí wọ́n ṣe, ìgbà wo ló máa jáde? À ń retí o. But anyway, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ pa ìyá Mohbad ni wípé ó ti ń rẹ̀ wọ́n díẹ̀díẹ̀, ó ti ń rẹ̀ wọ́n, wọ́n nídìí láti lọ sí psychiatric hospital. Ó ti ń rẹ̀ wọ́n. Ọlọ́run akàn kò ń ṣeré, kò ń ṣàwàdà. Ó ti ń, she's getting tired. Olóòtú, mo send fídíò kan sí yín, fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ṣe ní àárọ̀ yìí, mo send ẹ̀. Federal government ti lọ́wọ́ nínú case Mohbad. Mi mọ̀ bóyá ẹ̀ tí wò, ẹ̀ tí ráyè wò. Federal government ó ti lọ́wọ́ nínú ẹ̀ o. Federal government ti lọ́wọ́ nínú ẹ̀ o. One of the àwọn senators kan Ó wá sí ọ̀dọ̀ federal government, ó wá sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ ẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá Mohbad kó sọ story gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ gbogbo ẹni máa yẹn ti rí gbọ́. Báyẹn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lòun ti pe Tinubu, sorry, sorry, Sanwó-Olú. Ó ní wọ́n ní ó busy, olówó tún something like that, pé bẹ́ẹ̀ kó tó lọ visit ẹ̀, wọ́n ní ó travel. Wọ́n ṣáà yí wọ́n yí sọ́tún. Wọ́n nígbà tó yá, Sanwó-Olú sọ pé òun kówó fáwọn ọlọ́pàá pé kán lọ ṣe investigation nípa kán lọ ṣe autopsy. Ṣé àwọn pé kan tí Sanwó-Olú sọ fún wa ní wípé Amẹ́ríkà náà gbọ́ autopsy lọ. So I guess pé Sanwó-Olú gan ti gbọ́ wípé wọ́n ti check everywhere lamẹ́ríkà, kò sí autopsy Mohbad ń bẹ̀. Nǹkan tó wá sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni wípé òun kówó fún wọn wípé kán fi ṣe autopsy, àwọn tó ń kówó fún wọn ti kówó jẹ. So I guess pé nǹkan tó ṣe wọ́n ṣà ń yíra wọn. But to cut the long story short, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ wípé àwọn máa ṣe forensic fún Mohbad náà anyway. Ó ti sọ yẹn ti pẹ́ náà, wọ́n á máa ṣe another forensic fún, which is autopsy, pé so inú Àbújá dẹ̀ náà ti máa run test yẹn. Ṣe wọn pé different people ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní lọ́wọ́. Then DNA, wọ́n máa dúró láti gba court order láti lè fi ṣe yẹn. Bó ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò wá important, kò wá important. Before kóbìnrin yẹn tó realize wípé òun ti ní psychiatric problem, Ọlọ́run má jẹ́ kó pẹ́, but obìnrin yẹn ó ti ní
Aburú kò níbẹ̀.
psychiatric problem, ó need help, because the truth tó yẹ kó sọ ó ń bother ẹ̀. Òtítọ́ tó yẹ kó sọ tí ò sọ ó ń bother, ó ń affect ẹ̀ psychologically, ó ń affect ẹ̀. O fẹ́ support ọmọ ẹ̀, o fẹ́ support àbúrò ẹ̀, wàá ṣàmúkọ dání. O support ọmọ tó kú, breadwinner ẹ̀ nígbà tó wà láyé, o support ẹ̀. It's okay, she doesn't have to support him, because lójú tí wọ́n ti wò pé ẹni tó ti kú ó ti kú nìyẹn. Ah, in fact, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ nǹkan tó ń kọwọ́ bọ̀ yìí. Ìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo gbọ́ analysis àwọn daddy tán sọ wípé Mohbad ó dàbí Jésù ni. Ṣé mo pé ọmọ tó bí náà, Jésù lọmọ tí wọ́n bí náà, Liam? Ṣé mo pé Jésù lòun náà? Ṣé mo pé nínú orin ẹ̀ Mohbad kọ wípé òun ò fún ìyàwó òun, òun dàbí Joseph, ìyàwó òun dàbí Maria, àwọn wá bí Jesus? Ṣe pé Mohbad náà ti fi kọrin? So bó ṣe rí nìyẹn. Ọlọ́run ní jẹ́ kí history kó máa continue láti máa tẹ̀léra wọn bẹ́ẹ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Hello.
Hello sir, ẹ káalẹ́. Mo kàn fẹ́ fi small opinion sílẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti pe bàbá Mohbad láti béèrè nípa autopsy àti toxicology, ká wo nǹkan tá a fẹ́ ṣe sí, because ẹni tó ń mú owó fún ó lè mú owó kó nà jẹ o. Ṣe mọ ọ̀rọ̀ Nàìjíríà, ṣó ti yé yín? A kàn lè dúró síbẹ̀ yẹn ká máa ní kán san owó. Wọ́n lè ṣe, private people lè ṣe, a lè ṣe in a private way. Ẹ jọ̀ọ́, ká lè mọ ibi tá à ń lọ. Tó bá ti lè ṣe kán tó lọ sí kóòtù, kó tó di pé wọ́n gbé kóòtù yẹn lọ, àmọ́ ìpè wọ́n ti ṣe yẹn, wọ́n ti mọ nǹkan tó wà dẹ̀dẹ̀. Ó kù ti ọmọ yẹn, ìyẹn ready-made ni Wùmí máa ṣe. Ó fẹ́ ó kọ̀, ó fò bí agate, ó máa ṣe, ó ti di dandan. And moreover, Wùmí mẹni tó bí ọmọ fún. Tó bá rí wọ́n ti ṣe kinní Mohbad sìn, tán ti ṣe toxicology àwọn autopsy Mohbad, tán bá ti ṣe tán, ṣé nǹkan tí mi sọ ètí yẹn, tán bá ti lè ṣe tán, á ti mọ̀ pé kò sí nǹkan kan fóun mọ́ ju kóun lọ gbọ́mọ fọ́lọ́mọ ọ̀ kó jẹ́ kán ṣe DNA. Ẹjọ́ kíní yìí òpó, ẹjọ́ ẹ bá mi play ẹ̀ kéde rí pé get bàbá Mohbad. Ẹjọ́.
Ká mọ ibi tá à ń lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Hello sir, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o, Mr. Ọmọwani. Ọkọ̀ ayébọ̀bọ̀ ńkọ́, àǹtí Àdùfẹ́, DJ Babs. But having said that, sir, ó ti dàbí ẹni pé oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ tí ìyá yẹn tún lọ ń kọrin. Oríṣiríṣi. Hello sir, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o, Mr. Ọmọwani o. Uncle Ayébọ̀bọ̀ ńkọ́, àǹtí Àdùfẹ́, DJ Babs J, ẹ pẹ̀lẹ́ sir. Gbogbo kíní justice for Mohbad yìí, mo ní opportunity, mo wà lórí live lẹ́ni. I really appreciate it. Mo dẹ̀ like gbogbo comment tí mo ń gbọ́, but having said that, sir, ó ti dàbẹ́ ni pé oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ tí ìyá yẹn tún lọ ń kọrin ranù. Mi understand bọ́n ṣe ń pa náà kan nìkan tó ń rú jáde. It's so unfortunate o, ó wà very very unfortunate. Ibi tí mo jókòó sí, I feel like calling it, but at the same time, gbogbo nǹkan téèyàn fẹ́ sọ làwọn tó ń pè wọlé ti sọ. Like that woman, I mean that man tán sọ pé bóyá Mohbad tó ń pè láti America, Mohbad gbèrè lóbìnrin lọ́wọ́. It's just a shameful thing because ọmọkùnrin mẹ́ta lèmi gan bí. Báwo láti pè kan náà àwọn ọmọ mi ń sìn tí mò ń lecture ẹ pé bí life Mohbad ṣe rí, pé this is the way life is, so we just have to tread easily, ká wà very careful. Mo kàn imagine ẹ̀yin tẹ́ ń gbé ètò yẹn kalẹ̀ ń gbogbo ìgbà, how you feel about it. It's so sad, sir. Ó wà very sad. Ìfà ìrọ̀lẹ́ yìí, ìgbà tí mo tún gbọ́ orin tán lóbìnrin yẹn tẹ́ ẹ tún sọ lórí ètò ìpóbìnrin yẹn tún lọ ń kọrin, ó jẹ́ kí gbogbo ẹ̀ sú mi ni. Any blessed night, sir. Stay blessed. Mo lọ Naija lọ́la, bóyá after one week ni màá padà. Have a lovely night. Ẹ bá mi káwọn kú, and love to everybody, including the QH members. God bless you. Bye.
Ẹ káalẹ́, Alhaji Quadri Hamzat. Oríyọmí Babátúndé lórúkọ mi. Àkùṣe akó àtàárọ̀. Mo kí gbogbo ilé o. Àkú ìfọmọ ènìyàn ṣe àdẹ̀kù justice fún Bàtàwà. Ọlọ́run á jẹ́ ká rí ní àtàlàáfíà. Ẹ̀kọ́ tí mi kọ́ fẹ́ sọ based on justice for Mohbad tó ń lọ yìí ni pé ṣe rí gbogbo bí Wùnmí ṣe ń sáré kiri tó ń náwó kiri, Mohbad fẹ́ kí wọ́n ná owó yẹn tán, kọ́ má rí kankan fall back onto mọ́. Gbogbo bó ṣe ń lọ tó ń yí àtàmọ́ àtàmọ̀ mọ́rọ̀ pé DNA kíní kan, autopsy, ó mọ̀ọ́mọ̀ fẹ́ kọ́ máa ṣe kówó yẹn tán ni. So our rice bàbá is okay. So nǹkan tó ń ṣe nìyẹn. Nínú gbogbo olórin lágbàáyé, Michael Jackson la mọ̀ tó famous jù, tí everybody ń fi ògo ẹ̀ tọrọ. But Michael Jackson kú, òkìkí kú ẹ̀ kò last more than a week, 2 weeks. Ẹ wá wo ti Mohbad yìí, ó ti pé 5 months báyìí, ó dẹ̀ ṣe hot. Bí láti máa mọ̀ pé àkàndá ọmọ kan ni. Every time máa listen sórí ẹ̀yìn Walking Dead, kò sígbà tí mi kì í gbọ́. Every time ni máa ń gbọ́, máa fi sí repeat ni. Kò dẹ̀ sí mo gbà tí mo gbọ́ tó mi ò kì í jábọ́ lójú mi. Orin yẹn ó máa ń inspiration, ó máa ń fún mi ní inspiration about life pé this life is nothing. Why the good people die young and the bad one live forever? Ẹni tó ń roko, ẹni tó ń rodò á padà wálé. Ayé lọjà, ọ̀run nílé. Kò sí bá ṣe lè pé ilé ayé tó, á padà sọ́run ni.
So kò sí nǹkan kan lé ayé yìí, ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. So that guy is just an angel. So lágbára Ọlọ́run, a dẹ̀ máa get justice yẹn ni. Mo kò fẹ́ rí bàbá Mohbad padà sẹ́yìn according to ọ̀rọ̀ wọn tó sọ ń gbà yẹn, pé ńgbà tí àwọn wọlé táwọn rí aṣọ ẹ̀jẹ̀ nu room, wọ́n sọ ń gbà yẹn pé ó dà pé ẹnìkan padà tilẹ̀kùn yẹn tó tọ́jú kì. Màá fẹ́ kẹ́ bá wa tún pé bàbá Mohbad kẹ́ rí fún àwọn padà sẹ́yìn yẹn. And again, nígbà tí Mohbad kú, ìjọ mẹ́jọ ẹ̀, a group of 12 peoples, Wunmi including ìyá Mohbad, wọ́n dín àkàrà Mohbad, ọmọ 26 years old. Ṣé ni wọ́n dùn kó kú ni àbí kí náà àkàrà náà ń ṣe? Ẹ ṣe ẹ gbá ìṣàṣẹ dáadáa, ẹ máa rí pé nǹkan tí mo sọ ẹ legit. Ọjọ́ mẹ́jọ Mohbad, Wunmi, ìyá Mohbad àtàwọn 10 míì nínú ilé Mohbad, wọ́n dín àkàrà ọjọ́ mẹ́jọ Mohbad. Sòyẹ́ fi hàn pé àti ìyá Mohbad àti Wunmi o, àtàdúrà àti Dàrúsà, wọ́n mọ̀ nípa ikú Mohbad. So lágbára Ọlọ́run, a máa get justice. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé gan.
Ló Aláàjì, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa bá yín ṣe o. Lórúkọ Jésù, ẹ̀ ní sàṣetì o. In fact, iṣẹ́ gidi lẹ̀ ń ṣe yìí o. Ọlọ́run á dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ láṣepé. Àdẹ́rì justice. Ọkàn mi balẹ̀ pa a máa rí, a máa rí, a máa rí, ó kàn rí bẹ́ẹ̀ ni, a máa rí. Ṣe rí ìyá Mohbad tó ń ṣe bí wèrè kiri, gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe ń sọ, tí gbogbo wọn ń sọ, ó máa jẹ̀bi kẹ́yìn ni. Ó máa kíka bọnú báyìí kò ní rí, ó máa kọwọ́ bojú kò ní rómi. Torí pé èmi ò mọ bí tíyà ọlọ́mọ ti máa ń ṣe bẹ́yẹn, tíyà ọlọ́mọ á di wèrè kalẹ̀ because of money. Lọ́hún ti dọ̀gìdọ̀gìdọ̀gì mọ́ bá ọmọ náà ẹ̀ ẹ́ ó lágbára o. Ó tún kọrin, ó tún lọ ń kọrin wákà. Èmi ò gbọ́ rí o. In fact, ó yà mí lẹ́nu, yà mí lẹ́nu fóbìnrin yẹn, gbogbo yàmàyàmà tó ń ṣe yẹn. Wọ́n plan, wọ́n jọ plan ikú ọmọ yẹn ni. Gbogbo ìgbà tó ti ń lọ lé wọn, tí Mohbad ti ń fún lówó tó lóun fẹ́ ilé ẹja, òun fẹ́ máa tẹja, ó ti kó lọ gba ṣọ́ọ̀bù, ó ti bóun ra freezer. Ibẹ̀ ni Wùmí ti wọnú ẹ̀ pé ẹni tó máa lò ti dé. Ó lò ní, ó lo woman yìí ni, ó lè dẹ̀ ní woman yìí náà, ẹni tó tiẹ̀ ti ń ṣèṣekúṣe tẹ́lẹ̀, aṣẹ́wó náà bì, ó lè ní. Ìlú náà bá fún epo ẹ̀kan fún ẹ ní 20 million. Ìlú náà bá fún ọmọ odidi ọmọ, ọmọ ológo. Ìlú náà bá fún ya Mohbad. Ó tún mú àdúrà, ó tún mú bọ̀bẹ́, ó tún mú Dàrúsà tó jẹ́ family wọn náà. Bọ́mọ ẹ̀gbẹ́ ẹ̀ ní náà pé ní bọ́mọ àbúrò ni, ó tún mú babẹ́ torí ìbọ̀kọ̀tọ̀ tó ń jẹ́ ń bẹ̀ pa ńlá, gbogbo ẹ̀ tó ń ṣe mọ̀kẹ́mọ̀kẹ́. Ó dẹ̀ gbàgbé ọkọ ẹ̀ tán jíjọ bí ọmọ. Tó bá ti gbogbo bí mo tiẹ̀ ṣe ń gbọ́ látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ kínní ni mo ti ń gbọ́. Mi ì tiẹ̀ ń gbọ́ mi, màá gbọ́ tẹ́ àárọ̀, màá gbọ́ ti eléyìí tó tẹ̀lé. Ìgbà míì ẹ̀ máa ń ṣe mẹ́rin, ìgbà míì mẹ́ta. Gbogbo ẹ̀ ni máa jókòó tì, máa ń gbọ́. Ẹ wò ó, pé kó gbẹnu tán, kó gbẹnu tán. Gbogbo nǹkan tí àwọn tó ti sọ yẹn náà gan-an ní odù pé kẹ́kẹ́ ẹ wò ó, tí n bá tiẹ̀ ń rò ó, màá ní pò níyọ ọmọ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó wò ọmọ inú ẹ̀. Wàá ti pé o mú fake aṣọ o.
Òmù kìíní kan, òmù gbà, ó máa wò ó tún ń ka wákà. Ó ti kó bá àwọn ọmọ ẹ̀ méjèèjì tó ẹ̀gbọ́n ṣe sọ yẹn o. Ó ti kó bá Blessing, ó ti kó bá Dùrà, ọmọ ìyá wèrè àtijọ́. Bí Blessing bá ṣe mistake sọ̀rọ̀ báyìí ní ilé ọkọ wọn ni ọmọ tó ti bóyá náà ti já fún ìyá ẹ̀jẹ̀, ọmọ ìyá wèrè àtijọ́, wọ́n ṣe máa máa pè nìyẹn. Àdúrà àti Ọlọ́run tí ó rọ́ ìyàwó fẹ́ gba gbogbo ẹ̀. Bó bá tẹ̀ lè rí fẹ́ ni tó bá jù sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére. Kẹ̀kẹ́ pààyàn lójúkorojú bẹ́ẹ̀ yẹn, nǹkan tí ó bù kẹ sáà máa yí, kẹ máa yí. Ṣé ẹ rí bàbá Fálànà tiẹ̀ ni ó máa drop case ni ó kàn gbowó wọn ṣeré ni. Gbogbo ìgbà tó ń sọ ní gbogbo ìgbà yẹn kí ó máa drop ẹ̀ ní pé ọmọ wèrè ni ó kàn ná lára owó Mohbad ni ó ná lára ẹ̀bẹ̀ tó ṣe mistake, ó ná lára ẹ̀ ni. Kò lè bá wọn tó bá ti attend wúkẹ́wúkẹ́ kan ló máa fi lẹ̀. Ìgbà tí Timothy àjọ bẹ̀rẹ̀ ní November 2022, 2022, àjọ bẹ̀rẹ̀ ni, àjọ orí ìdàtú ẹ̀ ni, kò dẹ̀ gba kọ́bọ̀. Ètò wá yà mí lẹ́nu fẹ́lẹ̀ yìí o. Bó bá tún ṣe jẹ́ Aláàjì, ẹ kú iṣẹ́ o, àtàwọn ìbejì yín méjèèjì bí ìyá Ìyá Èkìtì ṣe máa ń sọ, àti àǹtí Àdùfẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ ṣé o.
Hello, Aláàjì, ẹ kálẹ́ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú iṣẹ́ àná o, ẹ pẹ̀lẹ́ sà. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun o. Àní ká tún dá ṣètò ní o. Eléyìí tí táwọn alágbára Nàìjíríà tán ní kán máa kó àwọn tó bá ti bú Wùmí, kán máa kó wọn káàkiri. Ṣé eléyìí tó kàn nínú ọ̀rọ̀ wọn nìyẹn? Àwọn afọ́fun gbému gbogbo, ṣé eléyìí tó kàn nìyẹn? Eléyìí tán ní kòkó bó wọn bọ̀ wọn ọ̀bọ, wọ́n ní wọ́n lè bọ́ gba abẹ́rẹ́ nínú òkùnkùn, orí wọn jọ gbálẹ̀ orí wọn àti Wùmí tó ní wọ́n bú un kiri. Ta ló ń bu? Ẹni tó bímọ sọ́jà òun ló ní kọ́kẹ́rù ọjà wa máa wò ó. Ṣèbí nǹkan tó ṣe òun làwọn èèyàn fi ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ mọ́ni tó tètè ṣe nǹkan tán ní kán ṣe, ta lá máa sọ̀rọ̀ ẹ̀? Kò sẹ́ni tá máa sọ̀rọ̀ ẹ̀. Aláàjì Kọ́dù àtẹ̀yìn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ̀yin lẹ́kọ́ bá Wùmí àti ìyá Mohbad. Àtọjọ́ tẹ̀sí àná sí tẹ́ gbowó fún bàbá Mohbad, àtọjọ́ tí pé bàbá Mohbad ti lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni wàhálà ti dé bálé ayé wọn. Wàhálà ọ̀nà dẹ̀ máa ṣe kú lágbára Ọlọ́run. Wàhálà ọ̀nà máa ṣe kú. Ó lágbára, ó ga yéye. Àkàtẹ àti ẹ̀ lè sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni, a lè sọ tán. Ìyàlẹ́nu ló máa jẹ́ fún mi, Aláàjì àti gbogbo ilé. Wùmí màdésì èsì lára bàjẹ́ ló mà dálé bàbá ọkọ ẹ̀. Ó ní ọjọ́ tí bàbá ọkọ tí Mohbad kú, tí bàbá ọkọ tó gorí òkè lọ, ó ló kó gẹ́rìsì gẹ́rìsì àti gẹ́rìsì Mohbad, ó ló kó. Ìyá Mohbad náà mà ti ṣe, ó mà ti ṣe record síta, ó mà ti da Sàláwà Àbẹ̀ní sílẹ̀. Mo mà gbọ́ orin tí ìyá Mohbad kọ. Eléyìí mà tún wá lẹ́tìkẹ̀, ó mà lẹ́tìkẹ̀ gan-an ni. Ó lágbára, ó ga yéye o. Àwọn èèyàn wọ̀nyí, ó ga lára wọn. Wùmí ní tiẹ̀ 419, 419 ni, kì í ṣe ìyàwó Mohbad. Ó kàn wá, ó wá lu Mohbad, ó wá lu ní jìbìtì ni, kì í ṣe ìyàwó Mohbad rárá rárá. Kékeré Wùmí kó dáwọ́ ibi tó dùn ún. Gbogbo ọ̀rọ̀ tá à ń fà nílẹ̀ yìí kò lè tẹ́lẹ̀ yìí. Àìsàn òótọ́ ló jẹ́ kọ̀rọ̀ dá yánpọnyánrin bí eléyìí. Kó tiẹ̀ sòótọ́, Sòótọ́, òun lẹ̀gbọ́n ọkọ ẹ̀ tún jáde síta, máa Máyọ̀wá tó wà ní Amẹ́ríkà, ó tún jáde síta báyìí, ó tún bẹ́ẹ̀, ó ní kó jẹ́wọ́ nǹkan tó mọ̀ nípa ọkọ ẹ̀. Ó ní lẹ́yìn Mohbad tó nílé, ó lòun ló tún súnmọ́ Mohbad. Ó ní yàtọ̀ sáwọn 15 tó ní ó ń gbọ̀dọ̀ wọn, ó lóun lọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ní kó jáde síta, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ nǹkan tó mọ̀ ní lọ́rọ̀ Mohbad, àbí ó ní kó wá sọ. Wọ́n tún sọ, wọ́n ní Mohbad, wọ́n ní Wùmí, wọ́n ló mọ̀ ọ̀yàn gan-an ni o, tó fi dára ojú gbogbo ọ̀rọ̀ orúbélé. Kì í ṣe Wùmí ló mọ̀ ọ̀yàn, kì í ṣe Wùmí ló mọ̀ ọ̀yàn. Ó ti sásádọ̀ àwọn tó lágbára. Ọba Ẹlẹ́gùṣì ló mọ̀ ọ̀yàn. Ọba Ẹlẹ́gùṣì òun ló ti Wùmí lẹ́yìn tó fi ń ṣe gbogbo ilé tó ń ṣe. Agbára mélòó ló wà nínú lọ́wọ́ lára Wùmí? Ọba Ẹlẹ́gùṣì òun ló mọ gbogbo àwọn gómìnà tó ṣe gbogbo ẹ̀. Àwọn gómìnà wọ́n dẹ̀ lọ́wọ́ nú ẹ̀, ṣùgbọ́n bó pẹ́ bóyá ọwọ́ wọn tó fi di ọ̀rọ̀ imú, Ọlọ́run máa tú ọwọ́ wọn, ó máa tú kúrò ńbẹ̀ lágbára Ọlọ́run. Orí gbogbo abiyamọ gbogbo á tú ọwọ́ wọn kúrò ńbẹ̀, á tú gbogbo ọwọ́ wọn tán dè mọ́ ọ̀rọ̀ yìí, á tú èékánná wọn kúrò. A máa rí ojú ọ̀rọ̀, a máa rí ní, a máa rí gbogbo ojú ọ̀rọ̀ ọ̀hún lágbára Ọlọ́run. Ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ Wùmí. Tó kò jẹ́ kó ní kálukú ṣe bó, kò jẹ́ kó ní kálukú, kò jẹ́ kó fọ̀rọ̀ fẹ̀dọ̀ lórí òróró lórí ọ̀rọ̀ Mohbad. Kán ṣàbá wa wá, kán bá wa wá ẹni tó pa Mohbad jáde. A sọ pé Wùmí ló pa Mohbad báyìí.
Àbúrú kò ní bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó wà ń bẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀. Kán bá wa wá ẹni tó pa Mohbad, kán bá wa wá jáde. Tó bá pẹ́ tí igbó ti fa gbùrù lọ́rọ̀ wọn, gbùrù á fagbó. Àṣírí òkùnkùn kò lè pamọ́ láyé yìí. Àṣírí òkùnkùn ó máa tú níwájú ìmọ́lẹ̀ ni. Lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo fún Mohbad lágbára Ọlọ́run. Ẹ bá mi kí gbogbo àwọn ẹbí QH Radio àti àwọn ìbejì yìí àtàbíṣe eléwù. Aláàjì, mo kí yín kí yín, mo lù yín lọ́gọ ẹrú o. Ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa o. Justice, justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo. Ó dìgbà kan náà ó.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ìpàdé wa tún máa di lọ́la lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. A kí yín lọ́tún, a kí yín lósì. Ẹ ṣé gan ni tí ẹ ti tẹ́tí sí wa. Ẹ dẹ̀ ṣé gan fún gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí ẹ ti fi ránṣẹ́. Ìyá Èkìtì, ẹ ṣeun. Àǹtí Àjọkẹ́ láti UK, wọ́n ní kí n kí yín o. Ok, a máa pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Tí yín tòótọ́, Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàrọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.